Àṣé iyán ogún ọdún á máa jóni lọ́wọ́. Kò sí bó ṣe lè pẹ́ tó, kálukú yóò kẹ́san ìwà tó hù, bó tilẹ̀ jẹ́ pé kílẹ̀ tóó pòṣìkà, nǹkan rere á ti bàjẹ́. Lẹ́yìn-ọ̀-rẹyìn ilé-ẹjọ́ dájọ́ ikú fún awakọ̀ tó pa tọkọ-taya tó jẹ́ ọ̀gá rẹ̀ lọ́jọ́ ọdún tuntun nípìnlẹ̀ Ogun. Ṣé ẹ rántí ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ńlá kan tó wáyé lọ́jọ́ 1 oṣù kínní ọdún 2023 nílùú Abẹ́òkúta, níbi tí àwọn mẹ́ta kan ti ṣekú pa tọkọ-taya Kẹ́hìndé Fátínóyè àti aya rẹ̀ Bukola Fátínóyè pẹ̀lú ọmọ wọn Ọrẹolúwa Fátínóyè, tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta sì ṣekú pa àwọn mọ̀lẹ́bí yìí tí wọ́n pa wọ́n run. Àwọn ọ̀dájú amọ̀òkùnsíkà ẹ̀dá pa ìdílé náà run nítorí ìwà ojúkòkòrò àti ìmọ̀tara-ẹni nìkan kó tóó di pé ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá tẹ̀ wọ́n. Kí ìròyìn yìí kó lè yé wa dáadáa, ẹ jẹ́ kí n mú ìròyìn náà wá sí ìrántí yín lẹ́kùn-ún-rẹ́rẹ́ ní ṣókí. Tẹ́ ẹ̀ bá gbàgbé pé lọ́jọ́ 1 oṣù kínní ọdún 2023 ni àwọn ọ̀daràn mẹ́ta kan, Lẹ́kan Adékànbí, Ahmed Ọ̀dẹ́tọ́lá àti Waheed Adeniyi, ṣekú pa Kẹ́hìndé Fátínóyè àti ìyàwó rẹ̀ Bukola Fátínóyè àti ọmọ wọn Ọrẹolúwa Fátínóyè lákòókò tí wọ́n lọ́ọ́ ká wọn mọ́lẹ̀. Àwọn ọ̀daràn oníṣẹ́ ibi yìí ni wọ́n ti lọ tẹ́lẹ̀ de àwọn mọ̀lẹ́bí yìí ṣáájú kí wọ́n tóó dé láti ilé ìjọsìn tí wọ́n lọ. Àwọn mọ̀lẹ́bí náà ni wọ́n lọ ilé ìjọsìn lọ́jọ́ 31 oṣù kejìlá ọdún 2023 ní ìsìn tí wọ́n máa ń ṣe, ìyẹn àrísùn ọdún tí wọ́n máa fi ń wọnú ọdún tuntun, pẹ̀lú èrò wípé káwọn lọ́ọ́ gbàdúrà, káwọn fìrìnàjò ọdún tuntun lé àmẹ̀dá àṣẹ̀dá lọ́wọ́, láì mọ̀ pé ikú ń dúró dè wọ́n nínú ilé. Bí àwọn mọ̀lẹ́bí náà ṣe ń darí dé tí wọ́n ń wọ̀ sínú ilé láti àrísùn ọdún tí wọ́n lọ ni àwọn ìránṣẹ́ ikú náà jáde tọ̀ wọ́n tí wọ́n sì dá ẹ̀mí wọn légbodò. Nǹkan bíi aago 2 òru ọjọ́ náà ní Lẹ́kan Adékànbí tó jẹ́ awakọ̀ àwọn tọkọ-taya náà kó àwọn akẹgbẹ́ rẹ̀ lọ sílé ọ̀gá rẹ̀ tí wọ́n sì pa wọ́n sínú ilé. Lẹ́yìn náà ni wọ́n tún dáná sun òkú àwọn tọkọ-taya yìí. Bákan náà, kò tán síbẹ̀, àwọn ọ̀dájú ìkà èèyàn yìí tún so ọmọ kan ṣoṣo táwọn tọkọ-taya náà bí àti ọmọkùnrin kan tí wọ́n gbà sọ́dọ̀ tí wọ́n ń tọ́, wọ́n so wọ́n lọ́wọ́ àtẹsẹ̀, wọ́n gbé wọn sínú ẹ̀yìn búùtù ọkọ̀, wọ́n lọ́ọ́ jù wọ́n sínú odò Ògùn. Ṣùgbọ́n ohun tó ṣe ní láàánú ni wípé Ọrẹolúwa tó jẹ́ ọmọ bíbí inú àwọn olóògbé tọkọ-taya yìí kú sínú odò ńbẹ̀ látàrí bí ó ṣe láǹfààní láti wẹ̀ já nígbà tí wọ́n ti so ó lọ́wọ́ lẹ́sẹ̀. Àmọ́ ó, ọmọkùnrin kejì tí wọ́n gbà sọ́dọ̀ tí wọ́n ń tọ́ yìí nìkan ni ó jáde láàyè látinú odò náà. Iléeṣẹ́ ọlọ́pàá gbìyànjú láti wá àwọn amọ̀òkùnsíkà yìí láwárí, bó tiẹ̀ jẹ́ wípé Lẹ́kan Adékànbí sá mọ́ àwọn ọlọ́pàá lọ́wọ́ nígbà tó pirọrọ pé ara òun ò yá, ṣùgbọ́n lẹ́yìn-ọ̀-rẹyìn ọwọ́ padà tẹ̀ ẹ́. Ṣùgbọ́n ẹ fara balẹ̀ wo ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí ìkànnì Yorùbá ṣe fún àwọn ọ̀daràn náà nígbà náà, ìyẹn lọ́dún 2 sẹ́yìn, nígbà tí wọ́n fojú wọn hàn ní iléeṣẹ́ ọlọ́pàá tó wà lẹ́lẹ́wẹ́ẹ́rán. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ ohùn àti àlàyé ọ̀rọ̀ lórí bí wọ́n ṣe pa àwọn ìdílé náà run táwọn ọ̀daràn ẹyẹ tí musùn ọ̀hún ṣe fọ̀níròyìn kó tóó di wípé a mú ẹ̀kúnrẹ́rẹ́ ohun tó wáyé nílé-ẹjọ́ wá sétíìgbọ́ yín.
Ahmed Ọdẹ́tọ́lá.
Báwo ló ṣe jẹ́? Kí ni ó ṣẹlẹ̀? Báwo ló ṣe di tẹ́ fi bára yín bí tẹ́ wà yìí?
Ní on the 31st.
On the kíni?
Ní on the 31st. So Ní December.
31st ọjọ́ wo, oṣù wo? Kí ló ṣẹlẹ̀ ńjọ́ yẹn?
So ní December, mi wálé fọ́dún. So ìgbà tí mo wálé fọ́dún yẹn ní alẹ́ ọwọ́ àárẹ̀ mo dé Ògèrè mo ń gbé. So ìgbà tí mo máa wálé, so mo wá rí ìgbà tí mo máa dé Abiola Way, so bí mo ń bọ̀, mo pe ọ̀rẹ́ mi.
Kí lorúkọ ọ̀rẹ́ yẹn?
Kofi lorúkọ ẹ̀. Kofi.
Kofi.
So mo wá pè nípa Alpha, ibo ló wà?
Kofi yẹn, ṣé Kofi yẹn lélẹ̀?
Ẹ so mo wá pè ní pé Alpha, ibo ló wà? Mo ti ń bọ̀ lábẹ́òkúta fọ́dún. So ó wá ní òun wà ní hòtẹ́ẹ̀ kan.
Hotel yẹn wà ní Òkè Láǹtòrò. So ó wá ní kí wá bá wọn ní hotel yẹn. So mi ò máa dé hotel yẹn ní nǹkan bí around 7 lálẹ́. Ní nǹkan bí around 7 lálẹ́. So mo máa lọ bá Kofi ńbẹ̀ pẹ̀lú àwọn tọ́jọ́ wàṣà. So nígbà tá a wá débẹ̀, ó ṣáà ní kí ni mo fẹ́ mu, mo ní máa mu trophy. So ó wá fún mi ní trophy mu.
Àdúró náà, ó ní òkèrè ló ń gbé, ó wá síbí wá láti.
Ọmọ Abẹ́òkúta ni mí. So mo wá wálé fọ́dún. So nígbà tí mo máa so ìgbà tí mo so nígbà tá a wà níbi tá a ti mu trophy yẹn, so mo wá rí bọ̀bọ̀ Lékan yìí.
Ta ló ń jẹ́ Lékan yẹn?
Lékan Ẹ̀.
Ilé. Ó dà, báwo ló ṣe jẹ́ sí yín?
Ọ̀rẹ́ náà ni wá.
Wọ́n ti rí tẹ́lẹ̀?
Ó mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Mo mọ̀ tẹ́lẹ̀, bọ̀ ó ti pẹ́ tí mo ti rí. So ọjọ́ yẹn mo wá tún rí again. So ìgbà tí mo wá rí lọ́jọ́ yẹn, wá sọ pé àǹfààní pé òun ti ń wá mi.
Kò fi gbójú sókè o.
Ó ní òun ti ń wá mi, ní pé a ní ọ̀rọ̀ tá a fẹ́ sọ. So àṣà ìwà ni tá a ti mọ̀ tí yẹn àmọ́ So ó wá nígbà tá kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, nígbà tá a wá dé Abiola Way, Abiola Way tá a dé junction Mádojútìmí, ló wá ń ṣèwà sọ fún mi pé ṣé Kofi ò sọ fún mi?
Ló wá sọ ní pàtó, ẹ má jà fọ̀rọ̀ mọ́. Kò fi gbójú sókè.
Ó ní ṣé Kofi ò sọ fún mi nǹkan tí òun sọ fún Kofi ni? Mo máa ní kò sọ nǹkan fún mi. Ó wá ní ọ̀gá òun kan ní pé òun fẹ́ ká lọ bá a, ní pé ká kọ̀ tẹ̀lé ara rẹ̀ mọ́ kó fún wa lówó. So bá a ṣe wá ní àmọ́ wá ní Kofi ò sọ fún mi o. Ó wá ní ok. Mo wá ní ó wá ní kí n béèrè lọ́wọ́ Kofi náà, ní pé kí n béèrè lọ́wọ́ Kofi, má béèrè lọ́wọ́ Kofi. Kofi wá ní à ní pé à ó sì padà sọ fún ẹ. Mo wá ní ẹ, ó wá ní àfà báwo ni wọ́n rí sí? Mo wá ní kò sí wàhálà, tó bá ti yá.
Jẹ́ kọ́rọ̀ yẹn yé mi pé kọ́ ṣé kẹ́ lọ gba kẹ́ tọrọ owó lọ́wọ́ ọ̀gá ló sọ àbí báwo ló
Ní kẹ́ lọ jà lólè.
Ó ní ká lọ bá wọn, ká lọ gba owó lọ́wọ́ wọn.
Gbowó báwo, ṣé kàn fún yín lówó ni?
Ká lọ jalè náà ni.
Ó yá, ó yá, tẹ̀síwájú.
So ìgbà tá a máa dé, ok, ó wá sọ fún mi pé, mo wá sọ fún mi pé ó ti sọ fún mi, ní pé bóyá sọ fún mi sí náà ni, wá gba nọ́mbà mi lẹ́sẹ̀kẹsẹ̀. Ìyẹn bọ̀bọ̀ Lékan.
Lékan yẹn.
Ó wá gba contact mi ní alẹ́ ọjọ́ yẹn. So wọ́n gba contact mi yẹn, aṣáájọ wà bẹ́ẹ̀ yẹn ṣá. Ó wá ní pé kí n má worry o, ní pé tó bá ti di around 9 to 10, ní pé àwọn máa move. Aṣáà wà bẹ́ẹ̀ yẹn. Ó wá ní kí ni mo fẹ́ mu. So ó tún wá fún Kofi náà ní ògógóró, ìyẹn àwọn ògógóró.
But ìwádìí jẹ́ kó yé wa wípé wọ́n ti pè é tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé irúṣẹ́ bẹ́ẹ̀ ó máa wáyé, ìwọ fi wá sábẹ́ òkúta.
Rárá, èmi kọ́ wà lé fọ́dún ni.
Iṣẹ́ kí ni wọ́n ń ṣe lókèrè?
Electrician ni mò ń ṣe.
Nǹkan tó mú tó fi irú iṣẹ́ bẹ́ẹ̀ lọ, ẹ̀ṣẹ̀ ìjọ máa ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ni?
Rárá, àjọṣe iṣẹ́ bẹ́ẹ̀ rí.
Kí ló dé tí wọ́n gbà ní kété tó sọ fún ẹ pé àfẹ́ jalè?
So Irọ́, kò sọ pé bí a fẹ́ lọ jalè. Ó kàn ní ká kọ̀ lọ bá ọ̀gá òun, ká kọ̀ lọ halẹ̀ mọ́ ní pé ká gba. Èmi tẹ́ mọ̀ pé ìbọn wà nílẹ̀, mi mọ̀ pé wọ́n níbọn, mi mọ̀.
Pé ta ní níbọn? Pé ta ló níbọn?
Mi mọ̀ pé Mi mọ̀ pé Kofi níbọn lọ́wọ́.
Báwo ló ṣe wá máa padà mọ̀ pé Kofi níbọn lọ́wọ́?
So ní ta ti ń sọ̀rọ̀ yẹn, kí ta fi ń sọ̀rọ̀ yẹn ni Kofi sọ pé à nípa fà ṣàkámọ́ ṣì wà lọ. Mo wá ní kò sí wàhálà, ní pé ṣé kò ní sí wàhálà ṣá. Òun náà dẹ̀ fi mí lọ́kàn balẹ̀ ní pé kò ní sí wàhálà. So Ìyẹn Lékan, pé kí n má, ó ní kí n má fọ̀, pé kò.
Ta ló fi ẹ́ lọ́kàn balẹ̀? Bóyá ìgbà tẹ wá débẹ̀, báwo lẹ ṣe débẹ̀, báwo lẹ ṣe rí ẹnìyẹn mú, báwo lẹ ṣe ṣe gbogbo ẹ̀ sọ ní
So báyìí wá débẹ̀, báyìí débẹ̀ yẹn, òun ló mọ gbogbo bẹ̀ yẹn, èmi ò.
Ta ló mọ bẹ̀?
Ìyẹn Lékan.
Máa sọ orúkọ onítọ̀.
Lékan driver wọn, ó dàbí pé òun ni driver wọn, òun ló mọ gbogbo in and out bẹ̀ yẹn. Èmi ò débẹ̀ rí. Ọdún òun àti Kofi ó ti jọ ń plan ẹ̀ tẹ́lẹ̀ kémi tó dé. Èmi ò mọ̀ pé ó ti ń plan ẹ̀. Bí mi ṣe dé, èmi kọ́ ni kí n wálé fọ́dún ni. So bí wíwá báyìí débẹ̀, ó ṣáà ní ó ṣáà jump wọlé, ó fò fence wọlé. Ìyẹn Lékan, Lékan ló fò fence wọlé.
Ta ló fò fence?
So bó gbé lọ, ọ̀kadà yẹn já wa sí kí ló kọ club yìí, ìwé ìròyìn, ó já wa sí ìwé ìròyìn. So àwa trek wọlé. Ó ní àwọn security wà níbẹ̀ yẹn ní pé bọ̀.
Ọlọ́kadà tẹ gbé lọ yẹn, ṣé ẹ̀yin mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni àbí ẹ̀kọ́ gbélé lérò?
A kò gbélé lérò ni.
Lérò ló yẹ, tẹ̀síwájú.
A kò gbélé lérò ni, a mọ̀ rí tẹ́lẹ̀. So báyìí dé ibẹ̀ yẹn, òun ló kọ́kọ́ jump wọlé sínú fence. Bóyá jump wọlé, ó ṣílẹ̀kùn látẹ̀yìn. Bóyá máa ṣílẹ̀kùn báyìí, a kò rí ajá ni, ajá ńlá. So báyìí máa rájá yẹn báyìí, mo ní à, èmi ò lè wọlé o. Ó ní kí n má, ká má worry, ká má worry. Ó kọ̀ mú ajá yẹn, ó dẹ́ni pé òun mọ ojú ajá yẹn. So ó wá mú ajá yẹn lọ sínú cage ẹ̀, ó wá tì, ó wá lock ẹ̀, ó wá ní ká wọlé. So bá a ṣe wọlé, so bá a ṣe wọlé, a ṣáà wọlé sínú compound. Ó tún mú another key again, ó tún fi ṣílẹ̀kùn main entrance. So Bí ó ṣe ṣílẹ̀kùn báyìí, a kọ̀ wọlé ni. A wà nínú ilé láti nǹkan bí around 11 yẹn. Láti nǹkan bí 11 yẹn.
Dúró náà, gbà tí ẹ wọlé, ṣé kò sí ènìyàn kankan nínú ilé ni àbáwọn kan wà nílé wọn mọ̀ pé ẹ wọlé?
Kò sí anybody nínú ilé. Bá a ṣe ń lọ yẹn, ó ti check church. Ó ti rí pé wọ́n wà ní church. Òun ló check church, ó ti mọ̀ pé wọ́n wà ní church. So ó wá ní ká máa lọ. So báyìí wọlé ṣá, báyìí wọlé, a ṣe wà nínú ilé. A wà nínú ilé. Èmi mú bottle water. Mo mú bottle water nínú fridge, mo mú.
Nínú freezer wọn.
Mo mú, mo mú. So òun náà ó mú ọtí kan jáde nígbà ká máa mú nínú mọ ọtí.
Yàtọ̀ sí ìbọn, kí làwọn nǹkan míì tí wọ́n ní ẹ tún kó dání?
Òun ló mú, ó mú hammer sínú bag.
Ta ni?
Ìyẹn Lékan driver.
Ó yá, tẹ̀síwájú.
Ó mú hammer sínú, ká tó kúrò nílé ni o. Ó ti arrange hammer sínú bag pẹ̀lú okùn. So nígbà tá a máa débẹ̀, bá máa dé báyìí, máa débẹ̀ báyìí, tọ́wọn àwọn woman yẹn tó wọlé, ó ti lọ inú store wọn, ó ti lọ mú àdá jáde. Ó sì mú, ó ní ká mú dání. Ó ní ká mú dání. So báyìí mú hammer yẹn, okay, òun mú hammer dání, ó wá mú àdá yẹn fún èmi. So bí máa ìbọn wà lọ́wọ́ Kofi. So a ṣá wà nínú ilé ṣá, a wà nínú ilé. So bó máa di nǹkan bí around one after one, nǹkan bí after one. So bí àwọn madam yẹn bọ́ ṣe dé nìyẹn. Nígbà tó máa dé ńsìn, tó máa wọlé, àwa hide síbi ibi dining wọn. Ibi dining wọn la wá hide sí. A kọ̀ wá hide síbẹ̀. So bọ́ ṣe ṣílẹ̀kùn tó wọlé báyìí, òun Lékan kọ̀ súnmọ́ wọn ni, tó máa súnmọ́ wọn.
Kí lẹ fi bojú?
A fi nǹkan kan bojú.
Àti Lékan àti Kofi àti wọ. Kí lórúkọ tiẹ̀ náà?
Ahmed.
Ahmed, ó yá, tẹ̀síwájú, ẹ fi kankan bojú.
A fi nǹkan kan bojú.
Tẹ̀síwájú.
So bí ó ṣe súnmọ́ wọn, ló súnmọ́ wọn. Bó ṣe súnmọ́ wọn báyìí, ó kàn ní kí ó lie down ni. Lékan ló sọ bẹ́ẹ̀. Òun ló súnmọ́ wọn. Ó gba ìbọn lọ́wọ́ ilé. So ó wá fi control wọn, pé kó lie down. So bó ṣe lie down, èmi wà pẹ̀lú bàbá yẹn ẹsẹ̀kẹsẹ̀. Bí bàbá yẹn ṣe lie down, èmi àti Kofi la so, a so bàbá yẹn lókùn lọ́wọ́. So òun wà pẹ̀lú màmá yẹn. Òun àti màmá yẹn jọ ń sọ̀rọ̀. Mi ò mọ̀ nǹkan tó jọ ń sọ, wọ́n jọ ṣáà jọ ń sọ̀rọ̀ díẹ̀díẹ̀, jọ ń sọ̀rọ̀ díẹ̀díẹ̀. So àwa wá padà wá ní kí èmi wá bá ìyá yẹn, kó òun wá bá bàbá yẹn. So ó wá bá bàbá yẹn ní pé kó fún wa lówó, ní pé ibo lówó wà, pé kó gbówó jáde. Bàbá yẹn wá sọ pé òun ò náwó lọ́wọ́, ní pé ọmọ òun ṣẹ̀ kú ni, pé ká jọ ká ṣàánú òun, ní pé òun ò náwó lọ́wọ́. So Lékan wá sọ pé à, ẹ náwó lọ́wọ́ kẹ̀, kíní kan kíní kan, ẹ gbówó jáde fún wa jàre. So bí ó ṣe gbé jotter kan nìyẹn, ó wá kọ, ó ní kí n mú account number mi wá. So mo wá kọ Kuda account number mi, mo kọ síbẹ̀. Ni bàbá yẹn wá ní òun máa ṣe transfer fún wa.
Transfer èló?
Kò, Lékan wọn àti Lékan ló ń sọ̀rọ̀.
Transfer, ṣé wọ́n padà rárá láti?
Mi ò rí alert, ó wá try tọ̀dọ̀ mi yẹn. Ó try bank account mi yẹn. So bank account mi yẹn ò lọ. Kò lọ. So bí kò ṣe lọ yẹn, òun wá mú account tọ̀dọ̀ ẹ̀. Ìyẹn Lékan, Lékan, Lékan. Ó wá mú account tọ̀dọ̀ ẹ̀, ó wá kọ sínú jotter yẹn. So bàbá yẹn wá ṣe transfer yẹn, ó kọ́kọ́ ṣe 200,000. So lẹ́yìn tó ṣe 200,000, ó tún wá ní à 200,000, ó ṣe máa ṣe 200,000. Ní pé owó yẹn kéré o. Bí ó wá tún ní pé bàbá yẹn ṣe, ní pé bàbá yẹn ṣé bàbá yẹn whine òun ni. Kíní kan kíní kan, ní pé òun máa pa yín o. So bàbá yẹn wá ní kí ọmọ mi pé ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ní pé òun máa ṣe iye tẹ́ bá fẹ́ fún yín, ní pé kẹ́ jọ̀ọ́ kẹ́ má pọ̀ òun, ká má pọ̀ òun. Bí bàbá yẹn ṣe, bàbá yẹn wá ní òun máa ṣe 1 million. Bàbá yẹn kọ́ ṣe 1 million again.
1 million.
Ó jẹ́ 1.2.
Wá, ó jẹ́ 1.2 bóyá ṣe wá. So account bàbá yẹn kò wá, kò lè ṣe transfer mọ́. Bí ó ti ṣe transfer látàárọ̀, so kò lè lọ mọ́.
Lẹ́yìn tẹ́ wá gba 1.2 million lọ́wọ́ bàbá yẹn, kí ló fà á tẹ́ ẹ pa? Àti wípé ìwádìí jẹ́ kó yé wa pé wọ́n ní nínú yàrá yẹn, lẹ́yìn ibẹ̀ lẹ pa sí, ẹ wá ṣẹ̀ṣẹ̀ gbé lọ sókè láti lọ dáná sun. Báwo ló ṣe jẹ́?
So bí a ṣe ń bá bàbá yẹn sọ̀rọ̀ lọ́wọ́, eléyìí ti lọ bá ìyàwó yẹn, ń pé kó bá Lékan.
Ta lè lè máa dárúkọ?
Ó yá.
Ó ti lọ bá bàbá ìyàwó yẹn ní pé kó cooperate, ní pé owó tó send yẹn ó kéré. So ìyá wa sọ fún bàbá yẹn ní pé daddy, ẹ bá wọn ṣòwò. Bàbá yẹn wá fẹ́ try another account, another bank. So ibi tó ti bàbá yẹn ti ń try another bank yẹn, kò ṣáà lọ ṣá, kò lọ. So bí Lékan ṣe mú hammer ọwọ́ ẹ̀ nìyẹn, ní pé ẹ lè bá ọkọ yín sọ̀rọ̀. Bí ó ṣe fọ́ hammer mọ́ ìyá yẹn lórí nìyẹn.
Lẹ́kan ló fọ́ hammer mọ́ ìyá lórí?
Bẹ́ẹ̀ ni.
Nínú ibo? Nínú yàrá àbí nínú sitting room?
Nínú sitting room, nínú sitting room.
Bóyá báwo ni bàbá ṣe wá kú?
So bí bàbá bí
Má bínú, ó sọ wípé ẹ di ọwọ́ bàbá àti Báwo ni bàbá fi wá ṣe transfer fún yín, àbí fúnra yín lẹ fi fóònù ṣe transfer bàbá?
Bẹ́ẹ̀, àti dọ́wọ́ bàbá. Irọ́ o, bàbá á di ọwọ́ wọn.
Ẹlẹ́ẹ̀dì ọwọ́ àtẹsẹ̀ kan tó kọ́kọ́ sọ tẹ́lẹ̀.
Ẹ ok, á di ọwọ́ wọn.
Ẹ báwo ni wọ́n ṣe wá ṣe transfer?
Fóònù wà lọ́wọ́ bàbá yẹn.
Sí pé Lẹ́kan fúnra rẹ̀ ló ń ṣe transfer?
Ẹ ló ń ṣe lórí bàbá yẹn. Bàbá yẹn ń sọ fún un bóyá Ẹ.
Pé PIN rèé o. Bóyá tẹ̀síwájú.
So bí Lẹ́kan ti pa àwa dúró ti bàbá yẹn. So Lẹ́kan ti pa ìyàwó, ó fọ́ hammer mọ́ wọn lórí.
Ó ṣe pa ìyàwó.
Ṣe hammer bí Lẹ́kan ṣe fọ́ hammer mọ́ wọn lórí, eléyìí wá ń sọ pé, ah, báyìí tó máa fọ́ hammer mọ́ bàbá yẹn lórí ni pé, ah, nǹkan tó sọ kọ́ la wá ṣe yìí náà lórúkọ òun. Bàbá yẹn ṣe ha, bí bàbá yẹn ṣe rí orúkọ òun so far, nígbà tó jẹ́ pé òun ló ń bá wọn ṣiṣẹ́.
Tẹ́lẹ̀ ó dẹ̀ máa ń gbowó oṣù.
Ó dẹ̀ máa ń gbowó oṣù ńbẹ̀, ó ti mọ account number yẹn. Ó wá ní nítorí ẹ̀ ni òun ṣe pa Ìyàwó.
Òun ṣe pa ìyàwó. Báwo lẹ ṣe pa ọkọ?
So ibi tí ó ti wá ń drag, wọ́n sọ pé òun ti dá òun pé ó máa di wàhálà. So bí bóyá lọ mọ́bẹ nìyẹn.
Ta ló lọ mú ọ̀bẹ?
Ìyẹn Kofi, ní pé òun máa kú dú, ní pé ká kú dú bàbá yẹn náà. So bí Kofi ṣe dú bàbá yẹn nìyẹn.
Kofi ló dú bàbá yẹn lọ́rùn?
Ẹ, Kofi ló.
Nínú living room náà lẹ dùn sí?
Inú living room mọ́.
Báwo ló ṣe wá jẹ́ pé iná ṣẹ́yọ lókè? Báwo lẹ ṣe kó wọn lókè lọ sún wọn?
So bí tí ó ṣe dú bàbá yẹn, kò pẹ́ díẹ̀ báyìí, òun ni àwọn ọmọ yẹn dé, àwọn ọmọ bàbá yẹn. A dẹ̀ ti ní ká máa lọ, ká máa lọ, ká máa lọ, ká máa lọ nígbà tí nǹkan yẹn ti ṣẹlẹ̀. So Lékan wá ní à ní pé òun ò lè fi bíbá ilẹ̀ báyìí o.
Ìyẹn yàrá yẹn lẹ̀.
Ìyẹn bóyá ẹ̀jẹ̀ ṣe pọ̀ ńlẹ̀ báyìí, òun ò lè fi ibẹ̀ lẹ̀ báyìí o. So
Wọ́n lẹ mú mọ́pà ẹ fi lù ú.
Òun ló wá lọ mú mọ́bà ń ta pẹ̀lú bucket, ó bomi sí i. Òun ló ń ṣe tó ń para, tó ń lọ, tó ń para. Bí time díẹ̀ ti ń lọ, nǹkan bíi tó 4 nìkan yẹn. So mo á ní à, irú ìjọ́ wo la fẹ́ ṣe, ìjọ́ wo ló fẹ́ ṣe gbogbo eléyìí dà, bí ká máa lọ, ká máa lọ. Wá ní àwọn ọmọ tó wà nínú ilé nǹkan. So ok, bí ọmọ yẹn ṣe dé yẹn, so bí ọmọ yẹn ṣe dé yẹn, ó kọlẹ̀kùn sitting room, ó rí i pé everybody ò ṣí ilẹ̀kùn. So bọ́ọ̀ lọ gba, àwọn ọmọ yẹn ṣe lọ gba ẹ̀yìn wọlé nìyẹn. So ìbọn tó wà lọ́wọ́ Kofi, ó wá súnmọ́ ní bóyá ṣílẹ̀kùn òun àti Lékan. So bóyá ṣílẹ̀kùn ilẹ̀kùn kitchen yẹn, bóyá ṣílẹ̀kùn kitchen yẹn, so ó wá fi ìbọn yẹn control wọn ní pé kó dọ̀bálẹ̀ sínú kitchen. So bóyá dọ̀bálẹ̀ sínú kitchen, so a ṣáà mú eléyìí wá padà sọ́dọ̀ àwọn daddy yẹn.
Ta ni eléyìí yẹn?
Ìyẹn Lékan. Ó wá padà sọ́dọ̀ daddy yẹn, ó wá ń wọ́ wọn lọ sókè. So a ṣáà de àwọn.
Lótìtọ́ ni wípé inú yàrá lẹ pa wọ́n sí. Ẹ̀yin lẹ wọ́ wọn lọ sí òkè inú sitting room.
Inú sitting room.
Ẹ lé wọn lọ sókè, òkè ẹ lẹ ti wá dá iná sun wọn.
Àwa jọ wọ́ wọn, wá ní ká wọ́ wọn lọ sókè, nípò máa nu gbogbo ibẹ̀ yẹn. Àwa wọ́ wọn lọ sókè àti daddy yẹn àti mummy yẹn. So àwọn ọmọ yẹn, àwa dé wọn lọ́wọ́ sẹ́yìn nínú kitchen. So báyìí dé wọn lọ́wọ́ sẹ́yìn sínú kitchen. Àwa sọ pé, ó wá sọ pé à, nípa àwọn ọmọ yẹn ti rójú òun, pé kí la lè ṣe fún àwọn ọmọ yẹn. Ó wá ní ká máa kó wọn, ká lọ dump wọn sí odò.
Ta ló máa ìdí àyẹn wá?
Ìyẹn Lékan. So ó wá fi petrol sí inú, àgbé wá, àgbé wá, ó wọnú mímọ́ tó ti gbé petrol jáde. So bóyá gbé petrol jáde nìyẹn. So ó ṣáà fi petrol yẹn, ó dà sí gbogbo inú òkè yẹn, ó dà sí gbogbo òkè yẹn. Ó wá ní lighter, lighter. So wá wá sálẹ̀, wá wọnú kitchen, wá wá lighter. So a dẹ̀ ti gbé àwọn ọmọ yẹn, èmi àti Kofi a ti gbé àwọn ọmọ yẹn lọ sínú boot. So wá ní kó wá gbé mọ́tò yẹn, ká kó gbé lọ síta, ká gbé síta nínú compound kó tó ṣáná sí. So bóyá gbé báyìí, gbé mọ́tò yẹn síta báyìí, Àyàndà mọ́tò yẹn a ti gbé lọ sí toll gate lọ́dọ̀ àwọn àbókí kan, bọ̀bọ́ Usman kan ló ṣà. Bẹ́ẹ̀ ni.
Èló lẹ tà á?
A tà ní 130.
130,000.
30 million.
130,000.
Gbogbo owó tó wà lọ́wọ́ yín wá jẹ́ 1.330.
Àwọn phones wọn kọ́?
Àwọn phones wọn, mo adáná sun wọn díẹ̀.
Láti ìgbà náà ni a ò ti gbọ́ nǹkan kan mọ́, bó tilẹ̀ jẹ́ pé ìgbẹ́jọ́ ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ lórí ọ̀rọ̀ náà. Ìrònú àti èrò ọ̀pọ̀ èèyàn ni wípé bóyá omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu, wọ́n ti ti ọ̀rọ̀ náà rì. Àmọ́ ṣá, ìdùnnú ṣubú layọ̀ fáwọn èèyàn bó tilẹ̀ jẹ́ pé nǹkan rere ti bàjẹ́, Ṣùgbọ́n inú ọ̀pọ̀ dùn nítorí ìdájọ́ òdodo tó padà wáyé lórí ọ̀rọ̀ náà. Kò wọ́pọ̀ láti bá irú ẹjọ́ yìí dé ibi tó dé, débi wípé àwọn tí wọ́n ṣẹ̀ sófin tí wọ́n hùwà àìdáa gba ìdájọ́, wọ́n sì tẹ̀lé ìdájọ́ náà gẹ́gẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ògùn tó kalẹ̀ sílùú Kọ́bápẹ́ nílùú Abẹ́òkúta lọ́jọ́ Ajé ọjọ́ 3 oṣù kejì ọdún 2025 ti ní kí wọ́n lọ́ọ́ yẹgi fún Lẹ́kan Adékànbí, Ahmed Ọ̀dẹ́tọ́lá àti Waheed Adéníyì títí ìgbà tí ẹ̀mí yóò fi bọ́ lọ́rùn wọn. Ẹ̀sùn ṣíṣekú pa Kẹ́hìndé Fátínóyè, ìyàwó rẹ̀ Bukola Fátínóyè àti ọmọ wọn Ọrẹolúwa Fátínóyè lọ́jọ́ 1 oṣù kínní ọdún 2023 nílé-ẹjọ́ ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta jẹ̀bi. Ìdí tí àwọn tí wọ́n ṣekú pa tọkọtaya yìí ṣe pa á ni wípé látàrí pé ó kọ̀ láti ṣe àlékún owó-oṣù fún ẹni tó ṣètò ìṣekúpa àwọn mọ̀lẹ́bí náà, ìyẹn Lẹ́kan Adékànbí, ló fà á tí wọ́n fi gbẹ̀mí lẹ́nu àwọn mọ̀lẹ́bí náà. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nínú oṣù kejì ọdún 2023, Adékànbí sọ pé nítorí àwọn tọkọtaya náà kọ̀ láti fi kún owó-oṣù òun àti láti yá òun lówó lòun ṣe lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn èèyàn òun láti kọ lù wọ́n káwọn sì pa wọ́n. Ó ní àwọn ẹbí náà kọ̀ láti yá òun lówó láti fi ra ọ̀kadà lòun ṣe kàn sí Ọ̀dẹ́tọ́lá àti Adéníyì láti wáá ran òun lọ́wọ́ láti lọ́ọ́ ja àwọn ọ̀gá òun lólè. Ó ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta lúgọ dè wọ́n pé kí wọ́n dé láti ilé ìjọsìn. Ní kété tí wọ́n sì dé tí wọ́n wọlé, Adékànbí sọ pé àwọn jẹ́ kí Kẹ́hìndé Fátínóyè fi owó èyí tó tó ₦1.102 million ránṣẹ́ sí akoto owó báǹkì Access òun kí àwọn tóó gba ẹ̀mí lẹ́nu ẹ̀. Ó ní àwọn pinnu láti pa wọ́n nígbà tí òun rí i pé àṣírí òun ti tú sáwọn tọkọtaya náà lọ́wọ́ látàrí orúkọ tí báǹkì òun gbé wá. Adéníyì ló fi ọbẹ̀ dùńbú Kẹ́hìndé Fátínóyè tó jẹ́ ọkọ, nígbà tí Adékànbí sì la sledgehammer mọ́ Bukola tó jẹ́ ìyàwó lórí, èyí tó ṣokùnfà ikú àwọn méjèèjì lẹ́sẹ̀kẹsẹ̀. Lásìkò tí ìṣẹ̀lẹ̀ yìí ń lọ lọ́wọ́ ní Ọrẹolúwa àti ọmọ tí àwọn olóògbé náà gbà sọ́dọ̀ gẹ́gẹ́ bíi ọmọ, Felix Ọlọ́runyọmí, wọlé bá wọn níbẹ̀. Àwọn oníṣẹ́ ibi yìí bá tún de àwọn ọmọ náà lọ́wọ́ lẹ́sẹ̀, wọ́n lọ́ọ́ jù wọ́n sódò. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá nígbà náà, Abímbọ́lá Oyeyèmí, ṣàlàyé pé Adékànbí gbìyànjú láti sá mọ́ àwọn ọlọ́pàá lọ́wọ́ nígbà tó wà níléèwòsàn fún ìtọ́jú. Oyeyèmí ṣàlàyé pé ọjọ́ 2 oṣù kínní ọdún 2023 ní Lẹ́kan Adékànbí ṣàdédé ṣubú lulẹ̀ ní àhámọ́ tó wà tí àwọn sì gbé e dìgbàdìgbà lọ síléèwòsàn. Ó ní iléèwòsàn yìí ló gbà sá lọ kí àwọn tóó gbọ́ pé ọ̀dọ̀ ẹ̀gbọ́n rẹ̀ kan tó wà nílùú Ìsẹ́yìn, ìyẹn ìpínlẹ̀ Ọ̀yọ́ ló sá lọ. Ọjọ́ 21 oṣù kínní ní ọwọ́ àwọn ọlọ́pàá padà tẹ Adékànbí nílùú Abẹ́òkúta, tí wọ́n sì náwó gan Ọ̀dẹ́tọ́lá àti Adéníyì nílùú Ògèrè, ìyẹn nípínlẹ̀ Ògùn ní ọjọ́ 9 oṣù kejì ọdún náà. Iléeṣẹ́ ọlọ́pàá fìdí ẹ̀ múlẹ̀ pé ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn Aiye ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta, tí wọ́n sì jẹ́wọ́ sí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n náà. Ẹ̀sùn 24 tó fi mọ́ ìpànìyàn, olè jíjà àtàwọn ẹ̀sùn míín nílé-ẹjọ́ kà sí Adékànbí, Ọ̀dẹ́tọ́lá, Adéníyì àtàwọn mẹ́fà míín lọ́rùn, àmọ́ tí wọ́n sọ fún ilé-ẹjọ́ pé àwọn kò jẹ̀bi àwọn ẹ̀sùn náà ní ìgbà náà. Kó tóó wáá di wípé wọ́n ń gbọ́ ẹjọ́ náà, wọ́n ń gbọ́ ẹjọ́ náà ní ṣísẹ̀-n-tẹ̀lé tó fi wáá di ọjọ́ 3 oṣù kejì, ìyẹn ọjọ́ Ajé ọdún 2025 tí ṣàkíṣàkí dàdí tí ìdájọ́ wáyé lórí ọ̀rọ̀ náà. Bẹ́ẹ̀ kúkú ti mọ̀ wípé ìlẹ̀kẹ̀ má já sílé, ìlẹ̀kẹ̀ má já sóde, ibì kan nílẹ̀kẹ̀ máa já sí. Nígbà tó ń gbé ìdájọ́ kalẹ̀ lọ́jọ́ 3 oṣù kejì ọdún 2025, adájọ́ Basirat Adébọ̀wálé ní ilé-ẹjọ́ fìdí ẹ̀ múlẹ̀ pé Adékànbí, Ọ̀dẹ́tọ́lá àti Adéníyì jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Nítorí ìdí èyí, adájọ́ náà dájọ́ ikú nípa yíyẹgi fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta títí tí ẹ̀mí yóò fi bọ́ lọ́rùn wọn fún wọn. Bákan náà ni adájọ́ tún ju Tèmítọ́pẹ́ Fádàìró tó jẹ́ ìyàwó Adékànbí tó gbà á sílé nígbà tó sá máwọn ọlọ́pàá lọ́wọ́. Òun ló lọ́ọ́ bá a ra ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká tuntun, síìmù tuntun nínú owó tí wọ́n gbà lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí tí wọ́n pa. Òun ló yọ nínú owó náà tí wọ́n lọ́ọ́ fi gbalé tó gbà á sọ́dọ̀ tó bò ó mọ́lé, Ìyẹn Tèmítọ́pẹ́ Fádàìró tó jẹ́ ìyàwó àfẹ́sọ́nà Adékànbí. Látàrí ìdí èyí, adájọ́ Basirat Adébọ̀wálé sọ wípé kí Tèmítọ́pẹ́ Fádàìró, ìyẹn ìyàwó Adékànbí, ṣẹ̀wọ̀n fún gbígbé ọkọ rẹ̀ pamọ́, nígbà tó ní kí ìyá rẹ̀ Adẹnìkẹ́ Adékànbí ṣẹ̀wọ̀n ọdún 1 lórí ẹ̀sùn pé ó parọ́ fáwọn ọlọ́pàá. Ohun tí ìyá Lẹ́kan sọ nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá bi í léèrè ni pé ọmọ òun àwọn jọ wà nílé ìjọsìn ní ọjọ́ tí wọ́n fẹ̀sùn kàn pé ìṣẹ̀lẹ̀ yìí wáyé ni, ẹ̀gbẹ́ òun ló jókòó sí. Ṣùgbọ́n ṣá, irọ́ ni ìyá ń pa. Nítorí ìdí èyí nílé-ẹjọ́ ṣe ní kí ìyá náà kó lọ́ọ́ sẹ́wọ̀n ọdún 1. Adájọ́ tún ní kí Azeez Usman tó jẹ́ òṣìṣẹ́ wẹ́ldà, ìyẹn ajórinmúrin, tó tú ọkọ̀ tí wọ́n jí gbé sí wẹ́wẹ́ lọ́ọ́ lo ọdún 14 lọ́gbà ẹ̀wọ̀n látàrí wípé ọkọ̀ tí wọ́n gbé wá fún un tó mọ̀ wípé ọkọ̀ tí wọ́n jí gbé ni kò yẹ kó dáwọ́ lé e. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ mọ̀lẹ́bí, ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ àwọn tó dolóògbé náà nínú wọn dùn tí wọ́n sì ń fò fáyọ̀ wípé ìdájọ́ òdodo wáyé. Bó tilẹ̀ jẹ́ pé èrò àwọn èèyàn kan ni wípé tó bá jẹ́ wípé bí wọ́n ṣe ń dájọ́ ikú fáwọn tí wọ́n jẹ́ ọ̀daràn ni ìdájọ́ náà ń fẹsẹ̀ rinlẹ̀ nítòótọ́, bóyá kò bá ti dí bí ìwà ọ̀daràn tún ṣe ń peléke sí i kù láwùjọ. Àmọ́ ṣá, lára ìròyìn tá a gbọ́ nípìnlẹ̀ Ògùn ni wípé gbogbo àwọn tí wọ́n bá ti ṣẹ̀ sófin tí ẹ̀ṣẹ̀ wọn nípọn tó ní í ṣe pẹ̀lú títa ẹ̀jẹ̀ èèyàn sílẹ̀, fífini ṣètùtù ọlà àti àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú gbígbẹ̀mí èèyàn tílé-ẹjọ́ bá ti dájọ́ ikú fún, irú ẹni bẹ́ẹ̀ yóò fojú winá ikú dandan ni. Látàrí bí àwọn tí wọ́n wà nídìí ọ̀rọ̀ òfin àti àwọn tọ́rọ̀ kàn láti buwọ́ lu ìwé ìdájọ́ ikú náà kí ìdájọ́ ikú náà lè fẹsẹ̀ rinlẹ̀ ṣe ń buwọ́ lù ú láti fi lè dẹ́kun bí ìwà ọ̀daràn ṣe ń peléke sí i. Ohun tó dùn àwọn èèyàn ni wípé kílẹ̀ tóo pòṣìkà ìkọre ti padà bàjẹ́. Bó tilẹ̀ jẹ́ pé ìdájọ́ òdodo wáyé, síbẹ̀ kò dá ẹ̀mí àwọn tí wọ́n ti pa òun náà padà o. Àmọ́ kí eléyìí kó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn tó ń gbààyàn síṣẹ́ àti àwọn tí wọ́n ń gbà síṣẹ́ láti ní ìtẹ́lọ́rùn kí wọ́n sì máa ṣe sùúrù. Ẹ láǹfààní láti sọ èrò àti ojú ìwòye yín lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Four Cardinals Goods and Services Limited.
Every woman deserves a great kitchen, and Four Cardinals Global Goods and Services Limited has got you covered with a wide range of top quality kitchen utensils.
Àwọn obìnrin àsìkò tó grade tá à ń fojú sọ́nà fún Four Cardinals Global Goods and Services Limited. Ilé ìtajà tuntun tó ń ta aṣọ, ta báàgì obìnrin, aago àtàwọn ẹ̀ṣọ́ ara tó gbayì pẹ̀lú àwọn nǹkan ọmọdé.
Four Cardinals, the gift shop with endless possibilities. The grand opening is this Saturday, 9th November at 1A Ogunusi Road, Aguda, Ogba, Lagos.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọjà tẹ̀ ń ọ́dà láti ilẹ̀ òkèèrè lẹ máa rírà ní Four Cardinals. Wọ́n ní àwọn signature bags, perfumes, dresses, household appliances. Saturday, November 9 gangan la máa ṣí. Ẹ wá jàǹfààní àrà ọ̀tun, oúnjẹ, ohun mímu, raffle àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló wà nílẹ̀ bèbà.
This opening weekend, you are entitled to
20% discount.
Follow us on social media at 4 Cardinals NG. Call 070 370 88428.
100,000 subscribers, ẹ ṣé mi o, ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ jẹ́ kí Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ọlọ́run ó ṣe. Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ jẹ́ kí ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun, daddy and mummy, ẹ ṣeun, ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa máa mọ̀ọ́rẹ́.
Ẹ̀yin ṣàlẹ̀ ń rí wa wò tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́,
Tá ti ń bá bọ̀ ó tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá. Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.